TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ǹjẹ́ mo kí tọmọdé tàgbà, mo kí lọ́kùnrin lóbìnrin. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò ìṣẹ̀lẹ̀ tó ń lọ láwùjọ wa. Ètò tá a fi ń pe àwọn adarí wa ṣàkíyèsí àwọn tó nílò àtúnṣe láwùjọ. Ètò tí ń tọ́ni sọ́nà láti mọ ẹ̀tọ́ ẹni. Ètò tó ń mú ìròyìn wá sí ojú ìwòran wa lórí ohun gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáńlá ayé. Ǹjẹ́ lẹ́ẹ̀kan sí i, ẹ kú ọjọ́ mẹ́ta o. Bó bá ṣe pé lówùúrọ̀ lẹ́yìn wà, ẹ káàárọ̀. Bó bá sì ṣe pé lọ́wọ́ ọ̀sán ni, ǹjẹ́ mo kí yín pé ẹ káàsán o. Bó bá wá ṣọwọ́ alálẹ́ lẹ wà, ǹjẹ́ ẹ káalẹ́ níbi gbogbo o. Àwa tá a sì wà lórílẹ̀‐èdè Nàìjíríà, mò ń kí wa pé a kú ìrọ́jú pẹ̀lú sùúrù, ohun gbogbo yóò túbọ̀ ṣe kí ni, yóò túbọ̀ dára lọ́lá Elédùà. Ǹjẹ́ orúkọ tèmi ò yí padà, Ọlálékan Ìgè, àrólé bàbá gbàgede ìmọ̀ ló ń kí yín wípé ẹ káàbọ̀ sórí ètò. Kí lohun tá a fẹ́ gbéyẹ̀wò lórí ètò lónìí? Mo fẹ́ rọ̀ wá kẹ́ ẹ bá ń ké sí tọmọdé tàgbà. Ẹ já wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan, torí pó ṣe pàtàkì pé ká jọ ṣàṣàrò lórí gbogbo ohun tó ń ṣẹlẹ̀, gbogbo orúkèrúdò tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ lákòókò yìí. Àwọn àgbà bọ̀, wọ́n ní ìlẹ̀kẹ̀ mọ́jàlé mọ́jà sóde, ibìkan ni ó já sí. Bẹ́ẹ̀ sì ni wọ́n wí pé ọ̀run ó ya ni, kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Kí ló bá wa débi tá a wà lónìí lórílẹ̀‐èdè yìí? Kí ló sún wa gan-an débi tá a wà báyìí? Ǹjẹ́ àwa lè mọ dá Elédùà lẹ́bi wípé ó dá wa sórílẹ̀‐èdè yìí níbí? Torí wípé ọ̀pọ̀lọpọ̀ ohun mèremère lọ́ba dẹ́dá ọba ṣẹ̀dá ló ti fi jíǹkí wa. Kí ló wáá dé tọmọ ẹlẹ́ran wá ń jẹgun? Kí ló dé tọmọ aláṣọ ń wà kísà? Ẹ wá wo ohun tí wọ́n sọ ìlú dà. Ẹ̀yin adarí wa, mo fẹ́ kẹ́ ẹ wá nǹkan fìdílé o, torí wípé àkókò láti ṣàṣàrò òun leléyìí lórí ètò nǹkan tó ń lọ láyìíká àtàgbègbè wa. Ó ṣe pàtàkì kẹ́ ẹ wá kájọ jókòó, kájọ ṣàṣàrò, ká lè mú kò mú òkun yọ nínú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sórílẹ̀-èdè wa. Wọ́n náà fẹ́ pààrọ̀ owó. Ǹjẹ́ ọ̀rọ̀ àti pààrọ̀ owó tá à ń ná lórílẹ̀-èdè yìí ṣó wá tóun tó yẹ kó jẹ́ wípé yóò mọ múni lẹ́mìí lọ bí? Tàbí yóò wá di ohun tí ó dogun tó lóko wà nílé èroko mọ́, tó lódò sì nílé èrodò?
Wá fẹ́ pelé yìí? Àṣé ń táwọn olórin kan kọ nígbà kan nípa gbogbo ohun tó ti ń ṣẹlẹ̀ látẹ̀yìnwá bọ̀ lórílẹ̀‐èdè yìí, ǹjẹ́ àwa lè pè wọ́n ní aríran bí? Mo rántí Sonny Okosun nígbà tó ń gbogbo dẹnu kọlẹ̀ lákòókò kan, ìgbà tí bàbá yìí ó forin bọnu, ó ní, "Which way Nigeria? Which way to go? Gbogbo nǹkan ti dàrú bí ẹsẹ̀ télọ̀ báyìí. Níbo la fẹ́ gbà? Níbo la fẹ́ kọrí sí?" Bẹ́ẹ̀ sì làwọn àgbà bọ̀, wọ́n ní àgbà yìí wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Èwo wá ní tàwọn adarí wa tí wọ́n mọ ohun tó tọ́ tó yẹ láti ṣe, ṣùgbọ́n tí wọ́n kọ̀ tí wọ́n ò ṣe é? Tẹ́yìn èèyàn wa ò bá gbàgbé, a rántí lọ́pọ̀lọpọ̀ torí ipò ṣe pàtàkì ká mọ́ rántí. Nínú oṣù kẹwàá ọdún 2022, mo rántí wípé gómìnà ìpínlẹ̀ báńkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìyíwọ̀n ẹja lónìbù, Godwin Emefiele, ló kéde wípé àwọn ò ní láti pààrọ̀ àwọn owó kan nínú owó tá à ń ná lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n béèrè tí mo kọ́kọ́ fẹ́ béèrè ni pé, ǹjẹ́ ńgbà àkọ́kọ́ tá a kọ́kọ́ pààrọ̀ owó leléyìí bí? Because torí wípé mo rántí ayé ìgbà Charles Soludo, wọ́n pààrọ̀ àwọn owó kọ̀ọ̀kan láyé ìgbà rẹ̀ nígbà tó wà ní gómìnà báǹkì àpapọ̀. Kò wá jẹ́ kó jẹ́ pé lákòókò yìí eléyìí ni ó wàá fa fàákìnjà tàbí yóò wá mú rúkèrúdò wá sáwùjọ wa. Ìgbà tá a tẹ̀síwájú nínú ìwádìí wa, ohun tá a gbọ́ ni pé lákòókò tí Emefiele tí ó gbé àbá ìkalẹ̀ níwájú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, èyí President Buhari, wọ́n ní ọ̀kan lára ohun tí ààrẹ wa fi dá a lójú ni wípé àwọn ò ní fẹ́ kí wọ́n tẹ owó yìí ní orílẹ̀-èdè kankan bí kì í bá ti ṣe orílẹ̀-èdè Nàìjíríà. Emefiele sì mú ìdánilójú wípé bẹ́ẹ̀ bá ṣe fẹ́ bẹ́ẹ̀ náà ni ó ṣe rí. Ǹjẹ́ àwa fẹ́ sọ wípé Emefiele ó tan ààrẹ níbí? Torí pé pẹ̀lú gbogbo ìdánilójú tó fún ààrẹ wa, owó kò kárí gbogbo ọmọ orílẹ̀-èdè yìí. Àwọn èèyàn ò rówó gbà lẹ́nu ẹ̀rọ tí ń pọ owó fúnni. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wá sọ báǹkì dílé tí wọ́n lọ ń sunbẹ̀ báyìí. Kí ló orílẹ̀-èdè yìí wá fẹ́ dà báyìí? Gbogbo orúkèrúdò yìí, òun ló mú mi rántí orin tí Pa Ọláìyá kọ nígbà kan. Wọ́n wí pé ìlú le o, kò sówó lóde. Ìlú le o, kò sówó lóde. Ọkùnrin ń kígbe, obìnrin ń kígbe, kálukú ló kígbe owó. Ṣé kò wá rí bẹ́ẹ̀ báyìí? Ṣé àwa ní pé àwọn bàbá yìí ní aríran bí? Torí wípé ipò tí orílẹ̀-èdè wa wà báyìí, ta ló lẹ̀bi rẹ̀? Àwọn adarí wa ni. Ojú Ìjọba ní láti rí i wípé ohun gbogbo ó ń lọ létòlétò lórílẹ̀‐èdè. Ǹjẹ́ Emefiele àti ààrẹ, kí wọ́n tó gbé àbá ìkalẹ̀, ǹjẹ́ wọ́n fi tó Ilé Ìgbìmọ̀ Aṣòfin létí bí? Bó bá tiẹ̀ wá fi tó Ilé Ìgbìmọ̀ Aṣòfin létí, kí ni ìgbésẹ̀ táwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin wá gbé lórí ọ̀rọ̀ yìí? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé àkókò tá a wà yìí, ohun mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló dojúkọ wá báyìí, àfi kélédùà ó gbà wá ni. Àkókò yìí òun lọ̀rọ̀ owó wípé wọ́n pààrọ̀ owó tó wá di wípé owó wá dohun ọ̀wọ́n, owó dohun ọ̀wọ́n, kò sẹ́ni tó rówó láti ná, àti roko àti rodò ó di wàhálà, ọlọ́jà ò lè rajà, ọlọ́jà ò lè tajà, àrówó gbà ń báńkì. Àkókò yìí wọ́n tún lépo wọ́n, àwọn ọkọ̀ délé epo, ìgbà míì wọn ò ní répo, ìgbà míì epo ti gbówó lérí. Ẹ sì mọ́ gbàgbé wípé ètò ìdìbò ń bọ̀ lọ́nà. Bó o la ṣe wá fẹ́ báyé já gan-an pẹ̀lú gbogbo eléyìí? Ẹ jẹ́ ń mú wa wọnú tàn fúngbà díẹ̀ tá a bá ní gbàgbé. Ní 1970 títí tó fi gbẹ́nu lé 1980, tẹ́ ẹ̀ bá gbàgbé, 90 kọ́bọ̀ òun ló wà lẹ́gbẹ̀kẹ̀gbẹ́ pẹ̀lú $1. Ìgbà tí ààrẹ Ibrahim Gbàdámọ́sí Babangida ń fi gba ipò, 90 kọ́bọ̀ sí $1 là ń ná lórílẹ̀‐èdè Nàìjíríà. Ohun gbogbo ló sì ń lọ létòlétò lákòókò tá à ń wí yìí. Ìgbà tí ó dọdún 1983 tí Babangida dé, ìgbà tí Babangida ó fi kúrò lórí oyè lọ́dún 1993 tó láwọn yẹ̀ sẹ́gbẹ̀ẹ́ fúnjọba fìdíhẹ́, dọ́là ti owó náírà wa ó ti di 17 naira sí $1. Lóòótọ́ wọ́n láwọn àgbékalẹ̀ ètò kan wà tí wọ́n gbé kalẹ̀ tó ṣe pé ó ṣàkóbá fún owó ilẹ̀ wa lákòókò tá à ń wí. Ẹ wá jẹ́ ń béèrè ìbéèrè kan. Gbogbo àwọn adarí tá a ti ní lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣé aráàlú, ìfẹ́ aráàlú ni wọ́n ń jà fún ni àbí ìfẹ́ àpò ara wọn? Ìgbà tí Babangida ó fi kúrò lórí oyè, àkókò yìí mọ̀ ní Burundi ṣe ń jímọ̀ dé. Ńgbà wọ́n sì fi dé, iye tẹ̀ ń ra dọ́là láti báńkì wá yàtọ̀ sí iye táwọn ó tún tà. Àwa ń sọ pé ètò ọrọ̀ ajé yóò mọ̀ ọ́ lọ, kò lè rí bẹ́ẹ̀, torí wípé ǹjẹ́ gbogbo táwọn adarí wa ń fàyè gbà nílẹ̀ yìí, ǹjẹ́ wọ́n fàyè gbarú ẹ̀ nílùú òkèèrè? Oríṣiríṣi ètò àbá ni wọ́n gbé lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin tí wọ́n sì sọdòfin lákòókò ìgbà tá à ń wí yìí. Àwọn òfin tó jẹ́ wípé kàkà tó yẹ kó tu aráàlú lára, ó tún ń fara ni aráàlú ni. Àkókò tá a tiẹ̀ wà yìí, Bó tiẹ̀ jẹ́ pé láyé ìgbà tí ààrẹ Abacha wà lórí oyè, ohun gbogbo ló le koko. Fún bí ọdún 5, owó náírà sí dọ́là kò ju 22 náírà lọ, kò lé sí i, kò sì dín sí i. Tá a bá gbàgbé, àkókò kan ń bẹ tí wọ́n pààrọ̀ àwọn owó Nàìjíríà. Ṣebí tó yẹ kí gómìnà báǹkì àpapọ̀ ilẹ̀ wa ó ṣe ni wípé bówó tá a fẹ́ ná mọ́ bá ṣe ń wọ báǹkì, kí wọ́n mọ̀ jò jáde mọ́, kí wọ́n sì mọ ti owó tuntun síta ni. Kí ló wáá dé tó wáá dogun débi wípé tọmọdé tàgbà wọn ò rówó ná? Àwọn èèyàn kówó lọlé, wọ́n kówó lọlé ìfowópamọ́, wọn ò rówó wọn gbà. Arákùnrin kan, orúkọ rẹ̀ á mọ̀ jẹ́ James Auta, ọmọ ìpínlẹ̀ Kaduna ni, ní agbègbè Kajuru Local Government. Lákòókò gbogbo rúkèrúdò yìí, aya rẹ̀ tó lóyún sínú, ó ti ń tó àkókò ìrọbí, ó mú aya rẹ̀ lọ ilé ìwòsàn. Ìgbà tí ó mú délé ìwòsàn, dókítà bá ní wípé kórè mówó wá káwọn tó bẹ̀rẹ̀ sí ní dá aya rẹ̀ lóhùn. Ń ló bá gba ilé ìfowópamọ́ lọ. Ìgbà tí ó débẹ̀, ó rí táwọn èèyàn tò, lòun náà bá bọ́ sórí ìlà. Ìgbà tí ó fi tó ọwọ́ ìrọ̀lẹ́, kí ló ń ṣẹlẹ̀? Kò rówó gbà. Ló bá kúkú fìbínú, ó fi ilé ìfowópamọ́ sílẹ̀, ló bá mórí lé ilé ìwòsàn. Ìgbà tí ó débẹ̀, ó bẹ dókítà, ó sì pẹ̀, ó ṣe gbogbo ẹ̀, wọ́n ní rárá. Wọ́n bá ní tí ò bá ti rówó, kó mọ múyàwó rẹ̀ lọlé. Náà bá fi nọ́ọ̀sì kan tì í lẹ́yìn. Ìgbà tí ó délé, lọmọ bá tún bẹ̀rẹ̀ sí ní mú arábìnrin. Ìgbà tọ́mọ bẹ̀rẹ̀ sí ní múyàwó arákùnrin, nọ́ọ̀sì wà lọ́dọ̀ rẹ̀, wọ́n ń gbìyànjú. Arábìnrin yìí bímọ lọ́wọ́ ẹ̀rọ, ṣùgbọ́n kí ló bímọ tán sí, lẹ̀jẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní dà lára rẹ̀. Nọ́ọ̀sì ọ̀hún gbìyànjú, ṣùgbọ́n bẹ́jẹ̀ ṣe ń dà lára arábìnrin, ẹ̀jẹ̀ yìí ò mọ̀ dáwọ́ dúró títí tẹ́mi fi bọ́ lẹ́nu arábìnrin. Gómìnà báǹkì àpapọ̀, èyí tẹ́ ẹ ṣe yìí ò dáa. Ìdílé kan lẹ ti pa lẹ́kùn yìí nítorí àwọn òfin tẹ́ ẹ ṣe tẹ́ ẹ fi ń ni àwọn aráàlú lára. Bárábìnrin ṣe jáláìsí rèé o, torí pé ọkọ rẹ̀ ò rí owó rẹ̀, owó iṣẹ́ tó ti ṣe àágùn tó là tó lọ́ọ́ fi pamọ́ sílé ìfowópamọ́sí, tó wá di pé wá fẹ́ gbowó rẹ̀, tó wá dogun. Ǹjẹ́ bí a ti ń ṣe nílẹ̀ wa ní àyín ni wọ́n ń ṣe nílẹ̀ òkèèrè bí? Nípínlẹ̀ Delta, ní agbègbè ìlú kan tó ń pè ní Agbor, bàbá kan náà re ilé ìfowópamọ́sí. Bàbá yìí fẹ́ lọ gbowó ni. Nígbà tí bàbá ò délé ìfowópamọ́, wọ́n bá àwọn èrò làwọn náà bá mọ̀ bọ́ sórí ìlà. Ǹjẹ́ kí wọ́n ní sùúrù, yóò tó kàn wọ́n. Gbérò sì ti pọ̀, kò sí tí bàbá yìí ó ṣe. Bàbá bá lóun ó kúkú gba kámú, àwọn ò ṣàgbowó, àwọn ò jẹun, Ìgbà tó sì ti di pé àkókò ti ń pẹ́ ju bó ti yẹ lọ ni bàbá tá à ń wí bá bẹ̀rẹ̀ sí ní gbọ̀n. Ṣíṣubú tí bàbá yìí ó ṣubú, bẹ́lẹ̀ni ti gbà á nù o. Bí bàbá òun ti já láìsí nù. Ẹ wá wo ayé àwọn tá a pè ní adarí wa, àwọn tá a yàn sípò, àwọn tá a dìbò fún. Bó bá ṣe pé bí wọ́n ṣe ń ṣe nílẹ̀ òkèèrè nìyí, ṣé gbogbo ètò tí wọ́n ń ṣe lọ́dọ̀ àwọn ọlọ́run ṣé yóò mọ lọ ní mẹ̀lọmẹ̀lọ? Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ àwọn adarí wa ni wọ́n ń rìnrìn àjò tí wọ́n sì ń fojú ara wọn rí bọ́ọ̀hún ti rí. Kí ló wáá dé tẹ́ ẹ wá sọ ìlú, ẹ sọ orílẹ̀-èdè, ẹ sọ ọ́ dogun? Àwọn ọmọ ìlú Nàìjíríà, ẹ wá wo ohun táwọn ìjọba wa tí wọ́n ń fojú wa rí. Lákòókò tí epo wọ́n, kí ló fà á tépo fi wọ́n? Ebá wa la lepo, ebọ́dọ̀ wọn náà ti ń wa epo. Fún bí oṣù mélòó sẹ́yìn, arákùnrin kan tí ń ṣọmọ Oǹdó, orúkọ rẹ̀ á mọ̀ jẹ́ Owóńbọ̀ Ṣẹ́gun John. Ó jẹ́ ìkan lára àwọn custom, àwọn agbófinró tí wọ́n ń dúró sí ẹ̀bá ọ̀nà. Wọ́n sì fi ṣe adarí ẹ̀ka kan. Arákùnrin yìí, agbègbè ibi tí wọ́n gbé e sí pé kó mọ́ ọ ṣọ́, ló bá rí àwọn ọkọ̀ ńláńlá jọ̀ǹjọ̀jọ̀ǹjọ̀jọ̀ǹjọ̀ tó kó epo. Wọ́n kó láti orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní kó lọ mọ́ tà sórílẹ̀-èdè Cameroon, orílẹ̀-èdè Niger àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀ ń kó ọrọ̀ wa, ẹ lọ ń tà sáwọn ìlú míì. Ọmọ ẹlẹ́ran wa ń jẹgun, ọmọ aláṣọ wa ń wọ àkísà, inú yín sì ń dùn. Ẹlẹ́ ń darí àwọn ènìyàn, ẹ̀ ń fìyà jẹ mẹ̀kúnnù. Ọ̀rọ̀ yín, Elédùà nìkan òun ló lè gba gbogbo àwọn ọmọ Nàìjíríà nínú ìkẹ̀kùn tẹ́ ẹ kó wọn sí, torí pé bó pẹ́ bóyá ẹ̀san òkè. Ìnilára owó tí ò sí nílùú òun ló mú kanra bá gbogbo àwọn ọ̀dọ́, gbogbo àwọn aráàlú. Kò sówó, kò síná, kò sépo. Ẹ sì tún wá ń sọ fún wọn wípé ẹ lákòókò tí ò sí gbogbo eléyìí, ṣóun ni kán wá mọ́ kọrin ìbò tẹ̀lé yín lẹ́yìn, kán wọ́n yìn yín lórí àwọn iṣẹ́ takuntakun tẹ́ ẹ ti ṣe. Nínú ọ̀sẹ̀ tó lọ yìí, àwọn èèyàn faraya, àwọn èèyàn bọ́ sóde. Ìlú Abẹ́òkúta gan ò gbẹ́yìn, torí wípé ara àwọn èèyàn ò gbà mọ́. Mọ̀kànmọ̀kàn sì lóye kàn. Ohun tó kan aráàwò yóò padà wá kanra ẹ̀dẹ̀. Ẹ̀yin olórí wa ti gbàgbé ni ìdálù níṣèlú. Gbogbo tẹ́ ń ṣe ní ìsìn yóò yọ́lẹ̀.
Àwọn bàbá wa máa sọ̀rọ̀ kan, wọ́n ní ẹyẹ ò déédéé bà lórùlé, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́. Ṣẹ́yìn ò mọ̀ pé ńgbà tẹ́ ẹ bá sún àwọn èèyàn kan gírí, wọ́n ò yí padà ni? Ẹ já dókè lọ́hùn ká lọ wo fọ́nrán gbogbo ohun tó ṣẹlẹ̀ nílùú Abẹ́òkúta láàrin ọ̀sẹ̀ tó lọ yìí. Bó tilẹ̀ jẹ́ pé ọmọkùnrin kan ń bẹ tí ọta àbọ̀n ṣèèṣì lọ bá, torúkọ rẹ̀ á mọ́ jẹ́ Michael Gabriel. Bó ẹjá kàn tiẹ̀ lọ wo fọ́nrán iná káwo bílùú ti rí. Mò ń bọ̀ ná, mo ò tí ì dé.
Ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.ph tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Able Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Ṣe é rójú ayé bí? Ẹ wo gbogbo ohun tó ṣẹlẹ̀. Bó o làwọn èèyàn ò ṣe ní bínú, ìlú ò fararọ, owó kò sí ń ta. Àṣé bàbá Ọláìyá tó kọrin pé ìlú le kò sówó lóde, àṣé láyé ìgbà ìlú ò tiẹ̀ le rárá. Ọkùnrin ń kígbe, obìnrin ń kígbe, oníkálukú ń kígbe owó láì mọ̀ pé ìran tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú òun náà fi hàn wá. Ẹ wá wo ohun táwọn adarí wa tí wọ́n sọ orílẹ̀-èdè Nàìjíríà dà. Bẹ́ẹ̀ sì ni lójú wọn ohun gbogbo ń lọ ní mẹ̀lọmẹ̀lọ ni, ohun gbogbo ń lọ ní dáadáa ni. Kò sí báwọn èèyàn ò ṣe ní faraya torí wípé ara ò rokùn, ara ò rẹ́dìyẹ, òun ni wọ́n sọ̀lú dà. Ẹ̀yin agbófinró wa, ẹ jẹ́ ṣe mẹ̀dọ̀ torí wípé ìlẹ̀kẹ̀ mọ́jà lé mọ́jà sóde, ibì kan ni ó já sí. Ṣé aráyé bá wọn? Ẹ̀yin adarí wa, ẹ̀ ń lọ sẹ́dẹ, ẹ fẹ́ bẹ́ẹ̀dẹ̀ jẹ́. Ṣé ẹ ti gbàgbé ni wípé ńgbà tẹ́ ẹ bá ti ẹdẹ dé, ẹ̀dẹ̀ lẹ́ padà sí? N tó ṣẹlẹ̀ ń lọ Abẹ́òkúta, sẹ́yìn náà rí báwọn. Ṣé ẹ rójú ayé báyìí? Kí la ti ń pe léyìí? Bẹ́ẹ̀ sì ni ètò òdìbò tó ń bọ̀ lọ́nà ó jẹ wọ́n lógún ju gbogbo ìnira tí wọ́n wá fi aráàlú sí i lọ. Arákùnrin Ṣẹ́gun Owónbẹ, nígbà tó ń ké tantan wípé epo tó fẹ́ lọ tà sórílẹ̀-èdè ibòmíì òun ò ní gbà, kí làwọn aláṣẹ ṣe? Ṣèbọn mú arákùnrin yìí, wọ́n tún tì í mọ́lé ni.
Wọ́n ní pé ó lùfin ìjọba. Wọ́n ní pé torí wípé ó ń tú àṣírí tí ò yẹ kó sọ síta. Kí ni tí ò yẹ kó sọ síta? Orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ ọlẹ̀ yìí tí gbogbo wa ní. Kí wá ló wá dé táwọn adarí wa tó wá sọ ìlú dìdàkudà báyìí? Tí ètò ìlera wa lórílẹ̀-èdè yìí bá dáa, gbogbo àwọn tó ń sá lọ sókè òkun fún ìtọ́jú, ǹjẹ́ wọn ò ní dúró ń bíbí? Lọ́pọ̀lọpọ̀ ìgbà, òkè òkun tẹ̀ ń sá lọ yìí, àwọn dókítà tí wọ́n ń tọ́jú yín lọ́hùn, ọmọ ilẹ̀ yìí náà ni wọ́n. Kí ló wáá dé tẹ́ ẹ wá fẹ́ sọ orílẹ̀-èdè dibi tá à ní lè gbé? Àfi kélédùà ó gbà wá o. Gbogbo tó ṣẹlẹ̀ ń lọ Abẹ́òkúta láàrin ọ̀sẹ̀ tó lọ yìí, òun lẹ rí un. Ẹ jẹ́ kí n wá lọ sókè lọ́hùn, ká lọ wo ohun tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo, kẹ́ ẹ wá wo ibi táwọn ìjọba wa tí wọ́n bàlù dé. Ẹja dókè lọ́hùn náà, mò ń bọ̀.
And citizens gathered to demonstrate over scarcity of naira and high cost of petrol. The protest is a peaceful one, and the protesters were armed with placards with various inscriptions. They barricaded the Akure Ilesha roads, thereby causing traffic.
It is very, very simple and clear.
Conveners of the protest said the demonstration is not sponsored by any political party, but designed to kick against the hardship people are passing through as a result of fuel and naira scarcity.
That has resulted from the scarcity of naira and the scarcity of petrol and the hike in price too, which has really degenerated into frustration of our people. I'm sure everyone watching this will agree with me now that we're currently in a situation where everybody is uncomfortable.
Like you asked, what do we want? What we want is, we want the availability of fuel and we want the availability of cash. We can go out, but most of our father and our mothers that are aged, they cannot leave their house. They are not used to the modern technology. We can still do transfer, but they cannot do transfer. We are not saying what the government has done is bad.
They say Nigerians are suffering, hence the need for government to urgently address the situation.
Saying they should not change the naira. We are not saying the decision to change the naira is not a good one, but we are saying they should not force the change on us hurriedly. They should take their time and let us do this thing the right way that it will not affect we the masses.
We are not comfortable and we need them to do the needful. Whatever it is they need to do, they should do it fast. The people are suffering, the people are really not comfortable, and we need them to do whatever it is needed to do.
Me as a person, 1,000 to see 1,000 a day is very, very difficult. Ordinary 1,000. And the masses are always crying.
Ṣó ti gbọ́ ń pa ẹ́? Ṣó ti jẹ́ sí i? Ṣó ti gbọ́ ń pa ẹ́? Ṣó ti jẹ́ sí i? Omega. Omega Cargo. Alright. Omega Cargo. Omega Cargo. Wọ́n kẹ́rù wọlé, wọ́n kẹ́rù jáde. Omega Cargo máa rè.
Omega Cargo, tàbá pèrè àkọni àfidà alẹ̀ gàràgà níbi ká báyàn gbẹ́rù káàkiri gbogbo àgbáńlá ayé, Omega Cargo ló tayọ gbàgbà o. Omega Cargo Global Logistics Limited, Manchester ni wọ́n sọ̀kalẹ̀ sí bàbí. Kílẹ̀ fẹ́ kó, kílẹ̀ fẹ́ gbé, kílẹ̀ fẹ́ rù, má darẹ̀ láàmú, ẹ fi iṣẹ́ yẹn rán Omega Cargo. Láàrin ká dijú kàlà, ó ti rí bá a ti fẹ́ orí gan. Omega Cargo Global Logistics Limited, látijọ́ tí wọ́n ti ń rù, tí wọ́n ti ń gbé, wọn ò ṣubú rí débi tí wọ́n máa dọ̀bálẹ̀. Àwọn tó ti ń bá wọn dòwò pọ̀ fọwọ́sọ̀yà pé wọ́n wà reliable, wọ́n competent, wọ́n wà durable and affordable. Omega Cargo, ẹrù mi sọnù sí lọ́rọ̀ tiwọn. Wọ́n gbẹ̀rù láti UK lọ sí Nàìjíríà and other part of African countries, tàbí láti Nàìjíríà wá sí United Kingdom, pàápàá jùlọ Manchester, Sheffield, Bolton, Newcastle àti gbogbo agbègbè tó yí Greater Manchester ká. Wọ́n tún gbẹ̀rù láti Nàìjíríà lọ sí European country, USA, Canada àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Omega Cargo Global Logistics Limited, UK address wọn rèé: Apollo Self Storage, 3 to 9 Hyde Road, Manchester, 12 6BQ, unit 392. Telephone number wọn ní 07366151959 tàbí 07404406624. Lagos address wọn ní number 9 Ẹ̀yìn Ògùn Street, Apákún, Máfolúkùn, Oṣòdì, Lagos. Telephone number wọn ní 08061797329. Ìbàdàn address wọn ní Suite 36, Praise Plaza Shopping Complex, New Ife Road, beside Town Hospital, Ìbàdàn. Telephone number wọn ní 07046121944. Omega Cargo Global Logistics Limited, tó bá jẹ́ ti ká gbẹ́rù, Omega, ẹ̀jọ̀ adé orí òkè òjọ tẹyẹkẹyẹ, ẹgbà fún.
Omega, Omega Cargo, alright, Omega Cargo, Omega Cargo, wọ́n kẹ́.
Ǹjẹ́ ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, ètò ọ̀rọ̀ tó ń lọ. Ó dá mi lójú pé gbogbo ohun tó ṣẹlẹ̀ òun lẹ́yìn náà ń wò lórí fọ́nrán. Kò sówó, kò sépo, kò síná, bẹ́ẹ̀ sì ni wọn ò dẹ́kun láti máa lọ kiri láti máa polongo ètò ìdìbò. Ṣé ẹ ráyé báwọn? Ẹ fi àwọn aráàlú sínú ìnira, síbẹ̀ ẹ sì tún fẹ́ kí wọ́n wá dìbò fún yín. Níbo la fẹ́ báyé já? Ibo làwọn adarí Nàìjíríà ni wọ́n gbé wa dé yìí? Ọkọ̀ orílẹ̀-èdè yìí, níbo ni wọ́n ń wà wá lọ? Alábàjọ tí Sonny Okosun tó fi béèrè ìbéèrè nínú orin tó kọ wípé "Which way Nigeria, which way to go?" Ilẹ̀ bàbá wa, ẹ̀yin tẹ́ ń ṣe alágbàwọ̀ ọkọ̀ ilẹ̀ bàbá wa, níbo lẹ̀ ń mú wa lọ? Níbo lẹ̀ ń gbé wa lọ pẹ̀lú gbogbo àwọn ohun tẹ́ ń ṣe? Ibo lẹ fẹ́ darí wa lọ? Kò sówó lù, olówó ò lè rówó rẹ̀ gbà. Àwọn èèyàn wá sọ ẹnu ATM, wọ́n sọ bẹ̀dílé. Kódà àwọn ẹlòmíín gbé ẹní lọ, wọ́n ń gbé mátírẹ́sì lọ síbẹ̀, wọ́n lọ ń sùn síbẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé ìwọ́de tó ṣẹlẹ̀ nílùú Abẹ́òkúta, ọ̀pọ̀lọpọ̀ ohun ló ṣẹlẹ̀ tó jẹ́ wípé wọ́n dáná sí títì, wọ́n ṣe gbogbo ẹ̀, àwọn ọ̀dọ́ gbéná wojú àwọn agbófinró. Yàtọ̀ sẹ́ni tí ọta àbọ̀n ṣèèṣì lọ bá. Ẹjẹ́ á gbọ́ ohun tí alukoro àwọn ọlọ́pàá nípínlẹ̀ Ògùn tí wọ́n sọ lórí àwọn ìròyìn kan táwọn èèyàn ń sọ wípé bóyá èèyàn kú àbẹ́ èèyàn ò kú. Ẹjẹ́ á gbọ́ ohun tálukoro sọ ná. Mò ń bọ̀, ẹjẹ́ á dókè lọ́hùn.
We have an update now on the person shot at that protest in Abeokuta. The Ogun State Police Command is denying the alleged death of a protester during a riot which broke out in the state capital over scarcity of newly redesigned Naira notes and its attendant hardship on the people. The police public relations officer of the command, Abimbola Oyeyemi, said the affected person is alive and recuperating from the gunshot injury.
He's still alive. He's not dead. He's recuperating at the Federal Medical Center in Diaba, in Abeokuta here. The Commissioner of Police, CP Lanre Bankole, has visited him, and there is no truth in the rumor being peddling around that the guy has passed on. No, he's still alive. There was pocket of riot in some part of Abeokuta today at Panseke, Asheru, and Sapon area of the metropolis. But our men were able to quickly come out and put the situation under control.
Ayé.
Tún ti dáadé wà yìí o. Ìkànnì ọ̀tún rèé tó dé lọ́nà tó yà lára ọ̀tọ̀ láti máa fún yín láwọn ètò tó jiná dénú, ìròyìn ìgbàdégbà, ìsọfúnni tó lẹ́sẹ̀ ńlẹ̀ àti ìṣẹ̀lẹ̀ àyánukọ ànílẹ̀ yìí àti lókè òkun. Ẹ tún láǹfààní láti pàdé àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan láwùjọ. Ìkànnì BGI Current là ń perí. Torí tá a bá perí akànnì àfidàlálẹ̀ gàràgà. Ìkànnì BGI Current ti balẹ̀ kàṣà sórí YouTube channel. Àṣetán láti tẹ̀ yín lọ́rùn. Kẹ̀sì gbádùn àwọn ètò wa dáadáa lédè Gẹ̀ẹ́sì tó pọ̀ pẹ̀lú Yorùbá tó kì pọ́pọ́. Gbogbo rẹ̀ fún yín láti kẹ́kọ̀ọ́. Kò mà tí ì tán. Ẹ wá gbọ́ òròyìn àtìgbàdégbà gbogbo nílẹ̀ yìí tóun tòkè òkun gan. Eré ìdárayá ńkọ́? Ó yá, bá mi gbá bọ́ọ̀lù yẹn sáwọn ojàre. Ìkànnì BGI Current tún máa mú àwọn ohun tó ń ṣẹlẹ̀ wá fún yín lágbo òṣèlú, ẹ̀kọ́, ìlera ilé, ètò ààbò, iṣẹ́ àgbẹ̀, ètò ọrọ̀ ajé, eré ìtàgé, orin gan ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀. Torí a máa fẹsẹ̀ rajó lẹ́ẹ̀kankan. Ó yá, kílẹ̀ tún fẹ́, kílẹ̀ tún béèrè fún? Ohun tẹ̀ ń wá lọ ṣòkòtò ti wà lápò ṣòkòtò yín. Torí àwa ṣetán láti máa mú ìròyìn wá fún yín nílẹ̀ yìí tòun ti lókè òkun. Ẹ̀yin ẹ kàn gbé sí ìkànnì BGI Current. Kẹ́ like ẹ̀, share, subscribe sí channel tuntun yìí. Tó bá di ọjọ́ 1 oṣù kẹta ọdún 2023, ìkànnì BGI Current yóò bẹ̀rẹ̀ iṣẹ́ lóní pẹrẹu. Tẹ́sí láǹfààní láti máa wá dáadáa. Ìgbà yìí gan láti máa kó mọ́ rẹ̀ jáde. Ẹ tún láǹfààní láti pè sí ẹ̀ka ìpolówó ọjà wa bẹ́ẹ̀ bá fẹ́ polówó ohun tẹ̀ ń tà. Ẹ pè 09079485035, 09079485035. BGI Current, ẹ̀kú ojúlọ́nà, ìkànnì kan ṣoṣo bí ọ̀rẹ́.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, ètò ọ̀rọ̀ tó ń lọ. Ó dá mi lójú pé gbogbo wa la gbọ́ ohun tí alūkkóró nípínlẹ̀ Ògùn, Bímbọ́lá Oyèyẹmí, tí wọ́n sọ nínú fọ́nrán tá a wò tán. Gbogbo àwọn tó ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀, kí wọ́n lọ ṣọ́ra wọn, torí wípé ìpínlẹ̀ alálàáfíà òun nípínlẹ̀ Ògùn. Ǹjẹ́ ẹ̀yin èèyàn wa, ìwọ́de tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àfi káwọn ìjọba kí wọ́n tètè wá ọ̀nà láti rí i wípé ohun gbogbo ó bọ̀ sípò, kọ́rọ̀ mọ́ bàa di iṣu atayanyan. Eléyìí ló wá mú kí àwọn gómìnà ìpínlẹ̀ mẹ́ta kan kí wọ́n gbéra fùyà. Wọ́n pe àwọn agbẹjọ́rò, wọ́n sì gba ilé ẹjọ́ àgbà nílẹ̀ yìí, èyí tí ń ṣe Supreme Court, wọ́n gbabẹ̀ lọ. Wọ́n lọ síbẹ̀ láti rí i wípé àwọn agbẹjọ́rò yìí, wọ́n gbé ẹjọ́ kalẹ̀ kí wọ́n lè dá ààrẹ Muhammadu Buhari àti gómìnà báǹkì àpapọ̀ ilé wa, kí wọ́n lè dá wọn lọ́wọ́ kọ́ lórí gbèǹdéke ọjọ́ 10 oṣù yìí tí wọ́n sọ wípé owó tá a ti ń ná tẹ́lẹ̀ yóò dópin, wọn ò sì ní bẹ̀rẹ̀ sí ní gbà mọ́, torí wípé owó tuntun tẹ́ ń sọ̀rọ̀ rẹ̀ yìí kò tí ì di tọ́rọ́ fọ́nkálé sílùú. Kódà owó tuntun yìí ò tí ì tẹlòmíì lọ́wọ́. Bẹ́ẹ̀ sì lẹ́ ń sọ wípé ẹ̀ ń fi gbèǹdéke ọjọ́ 10 oṣù yìí wípé kí gbogbo owó ti tẹ́lẹ̀ kó kógbá wọlé. Ìgbà wo lowó tuntun wá fẹ́ tó jáde? Ẹja dókè lọ́hùn káwo ohun tó ṣẹlẹ̀ nílé ẹjọ́, bó lọ̀rọ̀ náà ṣe rí. Ǹjẹ́ ilé ẹjọ́ tí wọ́n gbé ààrẹ lọ yìí, ǹjẹ́ yóò sèso re bí? Ẹjẹ́ agbọ́n táwọn agbẹjọ́rò sọ. Mò ń bọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà.
Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
February the 10th deadline given by the CBN. A seven-man panel of the Supreme Court led by Justice John Okoro in a unanimous ruling granted an interim injunction restraining the federal government, the CBN, commercial banks from implementing the February the 10th deadline for the old Naira notes to stop being a legal tender. The court further held that the federal government and the CBN, commercial banks, must not continue with the deadline pending the determination of a notice in respect of the issue on February the 15th.
We invoke the original jurisdiction of Supreme Court. When there's a dispute between the state government and federal government, it's one of the few occasions where Supreme Court has the original jurisdiction. So we invoked the powers of the Supreme Court to hear this application. The reason for it is that as well intentioned as this policy of federal government of design is working hardship all over the country. As we can all see, banks are being harassed, Nigerians are suffering needless, especially the downtrodden. Those in the urban areas, they're having problems, but it's more excruciating at the rural area. So these three state governments, Kaduna, Zamfara, and Kogi, deem it fit for us to invoke the powers of Supreme Court to intervene. And the Supreme Court are not just the final court, but a court of policy in its considered ruling, saw merits in our application and restrained the federal government and, by extension, the Central Bank of Nigeria from desisting from going ahead on 10th of February that the supply of the new notes will stop.
The court, in its wisdom, decided that something must be done because of the urgency. But the court has rightly, in its own wisdom, directed that all processes must be there by 15th, that is Wednesday next week, for us to argue our various positions.
The pandemonium over the February the 10th deadline for the validity of three old Naira notes assumed another dimension on Monday as five political parties and three state governments began legal battles. Whilst the Kaduna, Kogi and Zamfara governments dragged the federal government before the court seeking an extension to the February the 10th deadline, the CBN had on October the 26th, 2020.
Ẹ káàbọ̀ padà. Ṣé wàá rójú ayé báyìí? Wọ́n ti gbéjọba àpapọ̀ àti gómìnà báǹkì àpapọ̀ ilé wa relé ẹjọ́. Àwọn agbẹjọ́rò sì ti fẹnu kò wípé ìgbẹ́jọ́ náà, wọ́n ti sún sí ọjọ́ 15 oṣù tá a wà yìí, torí wípé àwọn agbẹjọ́rò táwọn gómìnà yìí gbà, ohun tí wọ́n sọ ni wípé àfi káwọn dá ààrẹ lọ́wọ́ kọ́. Kò sówó ńlùú, kò sóúnjẹ, kò sépo, bẹ́ẹ̀ sì ni lójú àwọn adarí wa ohun gbogbo ń lọ déédéé. Wọ́n ní páńṣá ò fúnná, páńṣá ò fura, ń páńṣá fi jáná, àjà ò sì fura, òun ló mú kájà ò jìn. Ẹ̀yin adarí wa, bónílé yín ò bá fura, Elédùà ò mọ̀ ní jẹ́ kí láburú ó ṣẹlẹ̀. Yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàǹtí ele. Gbogbo ìwà tẹ̀ ń wù yìí yóò lẹ́yìn o, yóò lẹ́yìn o. Eléyìí ni ó mú mi kí n mú yín lọ sínú ìtàn lórílẹ̀‐èdè ibi tí irú tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí tó ti ṣẹlẹ̀, kẹ́ ẹ wá wo ohun tó ti ẹ̀yìn rẹ̀ tó ti bẹ̀ jáde.
Bó tilẹ̀ jẹ́ wípé ilẹ̀ aláwọ̀ dúdú náà ni tó ṣẹlẹ̀ yìí ti ṣẹlẹ̀, a rí wípé ó jọ gàtè kò jọ gàtè, ó fẹsẹ̀ méjèèjì tiro gàtègàtè, ó fẹ́ jọra wọn. Àwọn àgbà sì bọ̀, wọ́n ní tó jọun la fi ń wéhun. Èpo ẹ̀pà ó jọ pósí ẹ̀lírí. Tẹ́yìn ò bá mọ̀ túmọ̀ ewu tó ń bẹ nínú àwọn ìgbésẹ̀ tẹ́ ń gbé yìí, yóò dára kẹ́ ẹ wá kẹ́ ẹ fìdílé nǹkan kẹ́ ẹ gbọ́ ohun tí mo fẹ́ sọ yìí. Ní ọjọ́ 17 oṣù kejìlá ọdún 2021, tẹ́ ẹ̀ bá gbàgbé, ọjọ́ 17 oṣù kejìlá ọdún 2010, nǹkan ńlá kan ṣẹlẹ̀ nílùú Áfíríkà, ní apá ti North Africa ló ti ṣẹlẹ̀, tó sì jẹ́ wípé n tó ṣẹlẹ̀ yìí ó mì gbogbo àgbáyé tìtìtì, torí wípé àkókò yìí ní gbogbo àgbáyé mọ̀ wípé agbára ìjọba ọwọ́ ará ìlú ló wà. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ lọ́dún náà? Ọjọ́ 17 oṣù kejìlá ọdún 2010 nílùú Tunisia, bí ìlú ò ṣe fararọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí náà nílùú ò fararọ káàkiri gbogbo orílẹ̀‐èdè tó wà ní North Africa. Ìṣòwò ìlú mọ̀kùmọ̀kùn, gbogbo àwọn ọ̀dọ́ tó lọ ilé ẹ̀kọ́, tó jáde iléèwé gíga, wọn ò ríṣẹ́. Ìjọba ń kówó jẹ, wọ́n ń fi ìlú ní àwọn ará ìlú lára. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí náà ló ń ṣẹlẹ̀ lọ́hùn lákòókò náà, ìyún nílùú Tunisia ní ọdún 2010. Ó ní arákùnrin kan, orúkọ rẹ̀ a máa jẹ́ Muhammad Bouazizi ló kọ rẹ̀. Muhammad Bouazizi yìí, ó ti lọ sílé ẹ̀kọ́ gíga, ó ti jáde ilé ẹ̀kọ́ gíga, ṣùgbọ́n gbìyànjú láti wáṣẹ́, kò ríṣẹ́. Ìgbà tí ò ríṣẹ́, ó wò ó wípé àwọn òbí òun wọ́n ti náwó lóun lórí. Arákùnrin yìí, wọ́n ṣèyàwó fún un. Ó wá wò ó wípé òun ò lè jókòó sílé tàbí kóun mọ̀ ṣe nǹkan kan. Ló bá bẹ̀rẹ̀ sí ní lọ sóko. Yóò lọ gbin ẹ̀fọ́, yóò já ẹ̀fọ́, yóò kó ewébẹ̀, yóò kó wá sáàrin ìlú nínú ọmọlanke rẹ̀, yóò wá mọ́ tà fáwọn èèyàn. Lọ́jọ́ tá à ń wí yìí ń làwọn agbófinró kan bá mọ̀ rí ni wọ́n bá dá a dúró. Lọ́ bá ní, "Arákùnrin, pàmíìtì tó fi ń tajà ní àyíndà?" Ló bá lọ́rọ̀ rádaràda wo lẹ̀ ń bá mi sọ? Ìjọba ò pèsè iṣẹ́ fún mi, ẹ tún wá ń béèrè pàmíìtì. Pàmíìtì kọ́, pàmìtì ni. Làwọn agbófinró bá mọ̀ kí arákùnrin yìí mọ́lẹ̀, ni wọ́n bá mọ̀ lù ú. Wọ́n lù ú títí débi wípé ẹ̀mí fẹ́ẹ̀ bọ́ lẹ́nu rẹ̀. Kí larákùnrin yìí yóò wá ṣe? Nínú ìrora, nínú àìlera rẹ̀, ló bá dìde, ló bá lọlé. Ìgbà tí ó délé, ló bá gbé epo pẹntiró àti ìṣáná. Ńgbà tí ó gbé, ló bá gba wájú ilé gómìnà lọ, ló bá ń pariwo orúkọ ààrẹ orílẹ̀-èdè wọn.
Lákòókò ìgbà náà, Ben Ali lórúkọ ààrẹ wọn nílùú Tunisia, ló bá mọ̀ ń pariwo orúkọ rẹ̀. Ká tó wí ká tó fọ̀, Muhammad Bouazizi ó bá gbépo pẹntiró, ló bá yí ìdálé ara rẹ̀, ló bá mọ̀ ṣáná sí i. Ibi tọ́mọ ọkùnrin ti ń jóná láriwo bá ta, làwọn èèyàn bá sáré dùgbàdùgbàdùgbà, wọ́n paná ara rẹ̀, wọ́n gbé e lọ ilé ìwòsàn. Ìgbà tí ó fi dijọ́ karùn-ún, ààrẹ orílẹ̀-èdè Tunisia ó gba ilé ìwòsàn lọ. Ìgbà tó débẹ̀, ó bá Muhammad Bouazizi lórí ibùsùn, ó sì ṣèlérí wípé gbogbo owó tí ó bá gbà, òun ó fún wọn kí wọ́n ṣáà ti tọ́jú rẹ̀. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Àtijọ́ tí Bouazizi ti dáná sun ara rẹ̀ ní ìwọ́de ti bẹ̀rẹ̀ nílùú Tunisia. Ìgbà tí ó fi pé ọjọ́ 12, làárẹ̀ bá sọ wípé òun kéde kónílé ó gbélé. Ẹ̀yìn etí àwọn aráàlú mọ̀ ló bọ́ sí i. Ká tó wí ká tó fọ̀, gbogbo èrò bá ya síta, wọ́n láfi dandan o kí ààrẹ àwọn kó forí oyè sílẹ̀. Lákòókò tá à ń wí, ààrẹ wọn ti lò 23 years lórí oyè. Làwọn aráàlú bá bẹ̀rẹ̀ sí ní sọná sílé ìjọba, wọ́n ń ba ohun gbogbo jẹ́, wọn ò bẹ̀rù, wọ́n dojúkọ àwọn agbófinró. Ṣùgbọ́n gbà tán rí wípé gbogbo aráàlú wọ́n ti fìmọ̀ ṣọ̀kan, ààrẹ orílẹ̀-èdè Tunisia ló bá mọ̀ fìlú lẹ̀, ló bá ságba Saudi Arabia lọ. Ǹjẹ́ n tó ṣẹlẹ̀ yìí nílùú Tunisia yìí, kété tí ààrẹ wọn fi ìlú sílẹ̀ làwọn ọmọ orílẹ̀-èdè Egypt nìròyìn bá mọ̀ kàn wọ́n lára. Ìròyìn kan àwọn ará Algeria lára. Ìròyìn yìí kò fò àwọn ará Morocco rò ní gbogbo wọn bá ń pariwo wípé àfi káwọn ààrẹ àwọn kan ṣe kíni, kan forí oyè lẹ̀. Eré ni wọ́n kọ́kọ́ pè é. Ìgbà tí gbogbo àwọn aráàlú ń jáde, wọ́n nítorí wípé Mohammed Bouazizi tí wọ́n pa yìí, àwọn ti ṣetán láti gba òmìnira àwọn lọ́wọ́ àwọn ìjọba tí ò lè tọ́jú ìlú, tí ò ṣetán láti gbọ́rọ̀, láti tẹ́tí gbọ́ ohun táwọn aráàlú fẹ́. Ká tó wí ká tó fọ̀, ikú arákùnrin Mohammed Bouazizi yìí, torí ikú rẹ̀, ìròyìn tó tàn ká làwọn Algeria mọ̀ ṣe yọ ààrẹ wọn. Torí ikú rẹ̀, Mubarak ní Egypt, àfìgbà tó mọ̀ forí oyè lẹ̀. Torí ikú rẹ̀, ọ̀rọ̀ ìtàn títí ó tàn wọ Syria. Ìjọba wọn ṣe kí ni? Ó gbé agbára fún igbákejì rẹ̀, ó forí oyè lẹ̀. Ẹ̀yin ìjọba Nàìjíríà, ṣé kò yẹ kẹ́ ẹ kẹ́kọ̀ọ́ nínú tó ṣẹlẹ̀ nílẹ̀ Tunisia ni? Wọ́n ló ń bọ̀, ó ń bọ̀, àwọn làá dẹ́ẹ̀dẹ̀. Ẹni bá rántí táwọn eléèbó ń pè ní Arab Spring kò ní gbàgbé tó ṣẹlẹ̀ láwọn ìlú tí mo sọ yìí ní ọdún 2010. Ìjọba ìlú ò lè pèsè iṣẹ́, kò síṣẹ́, wọ́n ń kówó jẹ, ìlú ò fararọ. Ọmọ tó tún wá kẹ́kọ̀ọ́ jáde, tó gboyè, tó wò wípé kò sí ní tóun lè ṣe, ó tún wá lọ dáko, ó dáko ẹ̀fọ́, ó ń gbé wá sáàrin ìlú.
Ẹ tún wá ń béèrè permit. Ẹ̀yin ìjọba Nàìjíríà, tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ ti béèrè tó ju permit lọ o. Ẹ jẹ́ kẹ́kọ̀ọ́ nísìn, kẹ́ ẹ ṣàtúnṣe kékùté mọ́ bá àbórù mọ́ yín lọ́wọ́. Ọ̀rọ̀ àmọ̀ràn tèmi ní fún yín o. Wọ́n ní ọ̀rọ̀ àbọ̀ ńlá sọ fọ́mọlúàbí, bó bá ti wá dénú rẹ̀ á dodidi o. Ẹ̀yin ìjọba wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ yí padà, ẹ ṣèfí àwọn ènìyàn, torí wípé ohun ènìyàn, ohun àwọn ènìyàn, òun lohun Ọlọ́run. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ o. Kí n tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Tunisia, tó tàn wọ Morocco, tó tàn wọ Algeria, tó tàn wọ Egypt, ṣé ẹ gbàgbé Gaddafi? Àkókò yìí ni wọ́n mú Gaddafi o, ó dẹni ilẹ̀. Tẹ́ ẹ bá gbàgbé gbogbo àwọn ààrẹ tí mo dárúkọ yìí, yóò dáa kẹ́ ẹ fi tiwọn náà kọ́gbọ́n o, kẹ́ ẹ mọ́ bá a sún àwọn èèyàn kọjá bó ti yẹ lọ. Àbọ̀ ọ̀rọ̀ òun ni mo mú wá fún yín lónìí o. Yóò sì dára kẹ́ ẹ gbà á. Ǹjẹ́ wọ́n ní bọ́kàn bá ròkun, bó bá rọ̀ṣà, yóò fàbọ̀ fẹ́lẹ́bùté. Ní àyín láàmú fi àdàgbà ètò wa lónìí rọ̀ sí lórí ètò wa, ètò yín, ètò ọ̀rọ̀ tó ń lọ. Mo wá ṣe é ládùúrà fẹ́yìn olólùfẹ́ wa jákèjádò àgbáyé pé ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní í fọ́, bẹ́ẹ̀ sì létí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní í di. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè, àrólé bàbá gbàgede ìmọ̀ ló ń dágbére fún yín pé ó dìgbà kan náà ná.
Ìròyìn ire wọlé dé. Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n ní bá a bá porí akọni àfidà lálẹ́ gàràgà tó mú mi mọ́ kí yín kó àmójúbá ìkànnì kan àrà ọ̀tọ̀, BGI Current, ìkànnì kan tó pójú owó níbi tẹ́ẹ̀tì mọ́ jẹ̀gbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan. Tá sì mọ́ mú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ jákèjádò àgbáyé wá sójú ìwòran yín níbi ká ṣàgbékalẹ̀ àwọn ètò nípa ọ̀rọ̀ tó ń lọ bí ètò òṣèjọba, òṣèlú, ìṣúwọ́ná, eré ìdárayá, ọ̀rọ̀ lórí ìdàgbàsókè àwùjọ wa, ètò ọrọ̀ ajé, tìmọ̀ ẹ̀kọ́, ìròyìn nílẹ̀ yìí àti lókè òkun, níbi táwọn ọ̀jọ̀gbọ́n, àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ ti mọ́ bá wa yànnàná àwọn ọ̀rọ̀ tó ṣe kókó. Ìkànnì BGI Current ló perégedé tó fi gbọ̀ ọ̀rọ̀ jẹ́ka. Ìkànnì BGI Current ó bẹ̀rẹ̀ sí í mú àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan wá sójú ìwòran yín lórí ètò lédè Gẹ̀ẹ́sì àti èdè abínibí wa láti ọjọ́ 1 oṣù kẹta ọdún 2023. Àlàyé síwájú àti ìpolówó ọjà, ẹ kàn sí àwọn òpó wa lórí ayélujára lórí BGI Current Television, tàbí kẹ́ ẹ kàn sí wa lẹ́ka ìpolówó ọjà wa lórí 09079485035, 09079485035. BGI Current Television, ìkànnì tó kún fún ìgbádùn aláìlópin. Ẹ kú ojúlọ́nà.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.